Hello, mo kíwákíwá, mo kíwákíwá o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kó owó èkókókó ó ní mò ń jẹ́. Bá mi òòṣà Májàsọ́lá Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, wò sì máa kí bàbá rẹ̀. Ìgbòho ogun, Ìgbòho òòṣà, ọmọ ṣógún ṣógún o májà. Bàbá ẹ ṣe yìí, ọmọ àṣerú ẹ̀fẹ́ yìí náà, ẹ̀yin àwọn ọmọ ló máa gbẹ̀yìn yín lórúkọ Jésù. Èní ni à ń ṣe ọjọ́ 8 màmá wa Mrs. Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìyá tí ó dẹ̀jẹ̀ jó ìyá jó Ìgbòho lójú, tí wọ́n bí wọn sáyé, ọlọ́kọ̀ tó wà wọ́n wá sáyé, wọ́n ṣe aláìsí tí gbogbo wa tí a gbọ́ ní last Saturday ní ló pé ọjọ́ 8 tí wọ́n ṣe prayer yẹn. Ọmọ rere lágbẹ̀yìn gbogbo wa. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Àwọn tó bí gbogbo àwọn àfáà wa àti lórí àwọn tó bí wa tí wọ́n ti lọ. Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo àwọn tí àrùn wọn fi sásọ.
Ṣebí fídíò ni.
Bàbá sífì máa múlẹ̀ Ìbàdàn, ayé àti àyè wọn ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Bàbá wa àgbà oníwàásí àgbáyé, bàbá wa àgbà àṣẹ, bàbá Muhyiddin Ajani Bello.
أدام الله آيات الشيخ.
Wọ́n ń lò bọ̀ látànà, Olúwa òjì ó parẹ́ tó fi dòní, tó bá dọ̀la má sọ pé òun ò ṣe tiwọn mọ́.
آمين.
Wọlé apá àwọn èèyàn bá wa sàmì dáadáa. Líláfi kan bàbá ni wọ́n ní bàbá sífìmọ̀m fún gbogbo Olúwa ní Ìgbòho tí a wà yìí.
شيخ.
Gbogbo ẹni ó wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí òní sunkún ọmọ.
آمين.
Ẹ náwó òkè àrí gàgà ní àyè.
Èèyàn wà làwọn tó jòkó yìí. La ilaha illallah.
Ibi àwọn iládé yìí ọ̀rọ̀ bù ṣe.
Ibi ayé ìlàdé wa ọ̀rọ̀ bó ṣe.
Mẹ́sẹ̀gì kan tó kù tí mo fẹ́ wí yìí tí wọ́n rán mi sí yín, wọ́n sọ o. A sì bùn yín lẹ̀ yìí, ṣùgbọ́n nínú mẹ́ta ìkún òde Ìbàdàn.
Kálí. Kálí. Kálí.
Òun láti jọ rí ẹ̀yin èèyàn wa. Ọmọ rere òun lágbẹ̀yìn gbogbo wa o. A kú àdúrótì Ìgbòho, bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Òkú màmá ò ní ṣẹ̀rù bà yín o, kò ní ṣẹ̀rù bà yín o. Àní kú tẹ̀lé-tẹ̀lé, ikú wọn ò ní fa àkúfà nínú ẹbí àti lórí ẹnìkankan wa. Gbogbo Yorùbá Nation pátápátá, akíyín kíyín, akíyín kíyín o. A kú ara fẹ́ra kù tí gbogbo wa jọ ṣe, a sì kú àdúró tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. A ò ní fi irú ẹ̀ gbá o lórúkọ Jésù. Mo kí gbogbo wa pátápátá. Bàbá mi òòṣà, ẹkùṣẹ́ ẹkùṣẹ́ òòṣà, ẹkú rọ́jú, ẹkú rọ́jú, ẹkú ìfọmọnìyàn ṣe, ẹkú ara fẹ́ra kù. Àlòkù màmá ò ní ṣẹ̀rù bà yín lórúkọ Jésù. Ẹkú àmúmọ́ra, ẹkú àtẹ̀mọ́ra. A wá ń fi àsìkò yìí rọ bàbá wa President Bola Ahmed Tinubu, gbogbo Yorùbá Nation campaigner nílé lóko lẹ́yìn odi, à ń fi àsìkò yìí bẹ̀ yín, bàbá President Tinubu, ẹ jẹ́ kí bàbá wa Ìgbòho ṣà kí wọ́n wá lé, kí wọ́n wá sí òkú ìyá wọn. Èní ni wọ́n ń ṣe ọjọ́ 8 wọn, wọn ò sí níbẹ̀, ó dùn ní jọjọ. Ṣùgbọ́n ní ọjọ́ tó bá máa ṣe òkú gangan, ó wùn wá, nǹkan tó tá a fẹ́ nìyẹn, kí Ìgbòho wà ńbẹ̀ kó sí òkú màmá ẹ̀ ní ìrọ̀wọ́ àti ní ìrọ̀rùn, nínú ìtúsílẹ̀ àti àlàáfíà. À ń fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo chief imam, sheikh, gbogbo pastor, gbogbo prophet and prophetess, gbogbo ọmọdé, gbogbo àgbà, ọkùnrin ni, obìnrin ni, onílé ni, àlejò ni, gbogbo ohun tá à ń pè tó ń jẹ́, gbogbo èyí tá à ń kàn tó ń ṣí, gbogbo èyí tá à ń sọ tó ń gbọ́, gbogbo yín pátápátá, ẹ bá wa rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa President Bola Ahmed Tinubu wípé Ìgbòho, I need the freedom Ìgbòho. Ẹ bá wa gbé embargo kúrò lé lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ bá wa gbé ẹsẹ̀ kúrò ní gbogbo àkáǹtì ẹ̀ kí ó lè padà máa ṣiṣẹ́. Atọrọ ni o, abẹ̀bẹ̀ ni o, a sì ń fi àsìkò yìí sọ wípé Ìgbòho is not a criminal. Kò pààyàn, wọn ò lọ sílẹ̀ torí pé bí yóò pààyàn àbí wọ́n ní wọ́n rí bí yóò lọ.
Pààyàn níbì kan, àbí wọ́n lọ digunjalè níbì kan, àbí nǹkan kan. Gbogbo kómìdè kómì, nǹkan tó bá ń kó ṣẹlẹ̀, àtúnṣe náà ni gbogbo wa jọ ń wá. Bàbá mi President Bola Ahmed Tinubu, bẹ́ẹ̀ ṣe ń wá àtúnṣe, bẹ́ẹ̀ náà ni àwa náà ń wá àtúnṣe. A kàn fi àsìkò yìí bẹ̀yìn ni wípé òwe kékeré ni mi tó pòwe níwájú yín o, bàbá mi Bọ́lá Ahmed Tinubu. Òwe kékeré kan ni mo fẹ́ pa. Òun ni pé ká má torí à ń lọ sẹ́dẹ̀ ká ti kaba ẹ̀dẹ̀ jẹ́ o, torí tá a bá lọ sí Ẹdẹ, tá a dẹ́dẹ láyé àtàlàáfíà, tá a bá wá padà kúrò lẹ́dẹ, bá mi Tinubu, ẹ̀dẹ̀ yìí là ń padà bọ̀ o. Wọ́n ní ẹ jẹ́ ń gbé yẹn fò. Gbogbo bó ṣe ń lọ náà ni gbogbo wa ń rí. A rí agbára tó wà lọ́wọ́ Àsàrí Dòkúbọ̀, a sì rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde. Nǹkan tó bá dífá fún Àsàrí Dòkúbọ̀ tí kò sí anybody tó harass ẹ̀, tó dẹ̀ ṣe bó ṣe wù, tó tún pàṣẹ ẹni tó máa yọ pé òun máa yọ gómìnà tí ò bá ṣe gbá tí ò ṣàwò. À ń fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ fún yín, bàbá. Yorùbá Nation àkọjá yìí wa o. A fi ọgbọ́n ṣe, a sì fi ọpọlọ ṣe, torí wípé ìfẹ́ aráàlú, ìfẹ́ àwọn èèyàn wa òun la ní, kì í ṣe torí nǹkan míì. Bẹ́ẹ̀ ni a sì fi ọpọlọ ṣe. Ẹ rí i pé kò sí jàgídíjàgan, kò sí wàhálà, kò dìgbà tá a bá dáná sunlé, kò dìgbà tá a bá ṣe kinní kan kí kankan tó ṣe kinní kan. Níbi tí Ọlọ́run, bí Ọlọ́run ṣe ń rìnrìn àjò Yorùbá Nation, ó nìkan ló yé. Ènìyàn kankan kò lè wá gba ògo ẹ̀. Ó lóun ò fún ènìyàn kankan ní ògo ẹ̀, òun Ọlọ́run nìkan ló ń fẹ́. A kàn ń fi àsìkò yìí sọ fún wa ní, bàbá Tinubu, ẹ bá wa gbé embargo kúrò lórí Ìgbòho, ẹ bá wa gbé ẹsẹ̀ kúrò lórí account ẹ̀, gbogbo ẹ̀tàn freeze àti everything, kí ó ní freedom kó lè wá sí òkú ìyá ẹ̀. Gbogbo wa la mọ̀ bí ìyá ṣe jẹ́ lára ọmọ. Ní ara nǹkan tó dẹ̀ ṣokùnfà màmá tí wọ́n jáde láyé lójijì, torí pé ọjọ́ wọn ò tí ì pé, torí ọ̀rọ̀ Ìgbòho yìí náà ni, torí Sunday Adéyẹmọ Ìgbòho yìí ni. Ẹ̀rọ tìyá ẹ̀ mọ́ lára, ẹ ṣíjú àánú wò wá, ẹ jẹ́ kí Ìgbòho kí ó wá sílé, kí ó wá ṣe òkú ìyá ẹ̀, kí ó sì ní freedom. Ẹ ṣeun o. Gbogbo ẹgbẹ́ lápapọ̀ nínú Yorùbá Nation pátápátá òun ni wọ́n kí gbogbo wa pátápátá. À ń dúpẹ́ lọ́wọ́ ara wa láìkú ẹnìkan. Ẹ jẹ́ kí wá máa ṣe àlàyé yẹn one after the other, kẹ́ máa gbọ́.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Mo kí Sunday, Dr. Sunday Igboho Òòṣà, ọmọ aládìkú. Mo kí ẹ pé òkú aráfẹ́ra kò màmá ẹ̀ o. Ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run àforíjì wọn, ọdún á jìnnà síra o. Lágbára Ọlọ́run, àní ríru eléyìí mọ́. Ọlọ́run ní ṣe lákòófà nínú ẹbí, nínú ará, láàrin ọmọ, láàrin ẹbí, Ọlọ́run ní ṣe lákòófà fún yín o. Sunday Igboho tó, mo bẹ́ẹ̀ dárò yẹ o, mo bẹ́ẹ̀ dárò yẹ o, mo bẹ́ẹ̀ dárò yẹ o, torí pé kí ni, ìyá dáadáa ni. Afọwọ́bá fi ilẹ̀ nílé ayé jẹ́, ẹ má wáyé máa yà ẹ̀dá aráyé. Ẹ rántí ọjọ́ tá ò ní lè gbà pamọ́, ẹ rántí ọjọ́ tá ò sùn tá ò ní jí. Ìgbòho màmá rẹ̀ rèlè o, rèlè mímọ́. Màmá rẹ̀ rèlè o, mo ló rèlè àánú. Adúpẹ́pà ògbé gbẹ ògbé tọ̀ kó tó kú. Màmá rẹ̀ kú, mo ní ó fọwọ́ ẹ̀rọ ikú. Òkú sọ̀wọ́ ẹbí, òkú sọ̀wọ́ ọmọ pátá. Afọwọ́bá fi ilẹ̀ nílé ayé jẹ́, ẹ má wáyé máa yà ẹ̀dá aráyé. Ẹ rántí ọjọ́ tá ò ní lè gbà pamọ́, ẹ rántí ọjọ́ tá ò sùn tá ò ní jí. Ìyá dáadáa níyá wa, ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣàlùwàlá ní kú gbẹ̀mí ẹ̀, kò pa ọmọ ẹ̀gbọ́n, kò pa tàbúrò, kò pa ará àdúgbò kan lẹ́kún. Ìyá dáadáa níyá. Àbó pa ará àdúgbò kan lẹ́kún, kò má pa ará àdúgbò kan. Àbó pa ará àdúgbò kan lẹ́kún, kò má pa ará àdúgbò kan lẹ́kún rí, kò ń pa ọmọ ẹ̀gbọ́n, kò pa tàbúrò, kò pa ará àdúgbò kan lẹ́kún. Ìyá dáadáa níyá wa.
Tó ẹ ṣe, ìyá wa, ẹ pẹ́ fún wa. Ọmọ Adéyẹmọ Ìgbòho, lára àwọn ènìyàn tí à ń bá yín kẹ́dùn, Yèyé Dára Ọmọlúàbí family, ó ní ẹ̀ ń gbúrò wa tí wọ́n ń fi message ránṣẹ́ sí yín lọ́lọ́kan òjọ̀kan.
Bàbá mi Ìgbòho, mo kí yín, mo kí yín o, ẹ kú fọmọ ènìyàn ṣe o.
Ẹ kú rọ̀jú, ẹ kú kó lè dáa. Ẹ ṣe àdúpẹ́ o. Ọlọ́run àbá wà pẹ̀lú yín o. Ẹ kú ọ̀rọ̀ màmá o. Ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run àdó tì yín, Ọlọ́run àdáwọn ọmọ yín sí. Ọlọ́run ò ní dójú tì yín, Ọlọ́run ò ní ṣẹ̀rù bà yín o. Ọlọ́run ò ní ṣẹ̀rù bà yín. Ẹ kú fọkàn tẹ́ra. Àdúrà yín á gbà o. Àdúrà yín á gbà o. Ibi tàdúrà yín gbà dé kò ní takú síbẹ̀ o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ o. Mo ní kí n kí yín ni o. On behalf of Yèyé Dára, gbogbo Yèyé Dára Ọmọlúàbí family. Akínyín, akínyín o. Akínyín o, bàbá Ìgbòho. Akínyín o. Ọmọ ya gbẹ̀yìn yín náà lágbára Ọlọ́run. Ojú ò ní tì yín o. Ojú ò ní tì yín o. Ojú ò ní tì yín. Ẹ ní ṣe lásán, ẹ ní ṣe wàhálà lásán, ẹ ní jìyà lásán lágbára Ọlọ́run. Gbogbo dáadáa bẹ́ẹ̀ fẹ́ kó rí, Ọlọ́run á jẹ́ kó dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tó ti bọ́, tó ti sọnù, ọ̀run á ṣe ní dáadáa fún yín padà. Á dá padà dáadáa lọ́nà bá máa dá padà fún yín. Á dá padà fáwọn ọmọ yín, á sì dá padà fún ìyàwó yín. Ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ kú fọkàn tẹ́ra lágbára Ọlọ́run. Ọ̀run á dúró tì yín o. Ó ti dé báyìí o. Ẹ máa gbà ní bàbá mi. Kò sí nǹkan tẹ́ máa ṣe o. Ẹ gbà fọlọ́run, ẹ gbà fọlọ́run. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ gbà fọlọ́run o. Gbogbo nǹkan tó bá dé bẹ́ẹ̀ láyé, èèyàn máa gbà fọlọ́run. Èèyàn mọ̀ pé Ọlọ́run ọba ni, òun ló dé, tọ́lọ́run bá dé, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe. Òun ló lágbára lórí wa, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá, òun ló mọ̀ èmi wa, òun ló mọ̀ ọ̀nà wa, òun náà ló dẹ̀ mọ̀ ọ̀la wa. Òun náà la dẹ̀ ń pẹ̀. Mo dẹ̀ mọ̀ pé èèyàn ní akọni ní yín. Ọlọ́run ní dójú tì yín. Ọ̀tẹ̀ tí màmá lọ, màmá lọ sinmi ni, ó lọ sinmi ni. Wọn ò dẹ̀ ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run, wọn ò ní fi yín sílẹ̀ o. Lọ́la láwùlà wàlá kùwátà ilá bìlà àlẹ́ ilẹ̀ azim. Ẹ pẹ̀lẹ́ sà, mo kí yín.
Sẹ ọkùnrin kan bíi igba bíi mílíọ̀n. Mo kí Dr. Chief Sunday Igboho Òòṣà CSI, CSI, ọkùnrin kan bíi igba bíi mílíọ̀n. Ah, mi mọ bí fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi o. Dr. Chief SI, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lákọ̀ọ́kọ́. Kí ni ìdí ọpẹ́? Mo sọ fún mi bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ní ọba tẹ́ pé tó jẹ́ kẹ́ gbẹ̀yìn màmá yín, ṣẹlẹ̀ ọpẹ́ kan nìyẹn, ọpẹ́ kan tì nìyẹn lọ́tọ̀. Ṣẹlẹ̀ ọba táwa sìn tí gbogbo à ń tà sìn. So ọba tẹ́ kó ń pààyàn ká tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni o. Ẹ bá pààyàn àti máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí yóò bá ṣe bẹ́ẹ̀ tó bá tún yẹn ìbá tún ṣe.
Ọlápàdúpẹ́.
So kí la fẹ́ sọ tẹ́ pé ẹgbẹ́ màmá yín bẹ́ẹ̀ yín lọ́tà yín kú tí màmá yín ṣe wà láyé? Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó nífẹ̀ẹ́ wa láti ọ̀dọ̀ yín, ó jẹ́ kí ẹgbẹ́ yín màmá yín. So ọpẹ́ tèmi fẹ́ kẹ́ máa dúpẹ́ náà nìyẹn o. Kò tó bá yẹ pé other way round ni, kò sí nǹkan tá máa ṣe náà láti máa dúpẹ́ náà ní àrò àná náà máa pa fún wa pé ní bọ́lọ̀ ṣe fẹ́ ni bọ́lọ̀ ṣe, ṣùgbọ́n bọ́lọ̀ ṣe kọ́ bí màmá ṣe máa lọ tó tẹ́lẹ̀ pé ẹ̀yin dẹ̀ ní ẹ máa gbẹ̀yìn wọn, ọpẹ́ lẹ́nìyẹn. Ẹ̀dẹ̀ rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ṣúà tẹ́ pé ẹlẹ́yìn ló ṣáájú, Ọlọ́run ṣe ti yín bẹ́ẹ̀. So Ọlọ́run ṣe ti bẹ́ẹ̀. So ìyẹn ọpẹ́ yẹn máa fẹ́ bá yín dá. So àwọn ọmọ nínú Yèyé Ọmọlúwàbí àti kékeré àti support, kí la fẹ́ ṣe? Pé ká máa dúpẹ́ lọ́kàdé tó gbà fọlọ́run, ká wá pé ká wá bá yín dárò, ká wá bá yín kẹ́dùn pé ní tọ̀ ẹ̀yin kọ́kọ́ lẹ́wà o, ẹ̀yin kọ́kọ́ lẹ́wà ní situation yìí. So àwa adúró tì gbangbangbangbangbang. So.
Ẹ ṣé gan ni. God bless you, bàbá mi. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, bàbá wa Ìgbòho Òòṣà, on behalf of YSDM, gbogbo committee pátápátá nu YSDM, finance committee, legal committee, conflict and resolution, publicity àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ní ọ̀dà bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Yílóge, akínyín kú ara fẹ́ra kù, adẹ̀kú ti ọjọ́ 8 tí à ń ṣe lénìí, kí Ọlọ́run kó bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere. Bẹ́ẹ̀ ni Yèyé Dára Ọmọlúàbí family, akínyín o, bàbá mi òòṣà. A sì fi àsìkò yìí kí gbogbo àwa tá a dìde láti ọ̀nà 8 day prayer ti màmá wa tó dolóògbé Mrs. Adéyẹmọ Ìgbòho. Ọlọ́run á ṣe aláàbò lórí gbogbo wa o, a ní fi irú ẹ̀gbá o, a kú dìde o. A kí gbogbo àwọn àfáà wa, gbogbo àwọn tó dìde pátápátá, ẹlẹ́sìn Islam àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, gbogbo wa pátápátá, a kú ṣíṣe o, a kú àbáṣe. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ nínú ìrìn àjò Yorùbá Nation, nínú Yorùbá Nation movement pátápátá, òun ni wọ́n fi náà ń fi message ránṣẹ́ tí wọ́n sì ń kí yín wípé a kú ọjọ́ 8 tí màmá wa Mrs. Adéyẹmọ Òòṣà. Yorùbá Nation Now Ọ̀tà, wọ́n ní ká kí yín. Reformed Social àpapọ̀ aṣojú, wọ́n ní ká kí yín. Orílẹ̀-èdè Yorùbá ni mo fẹ́ Social àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, wọ́n ní ká kí yín. YSDM Yorùbá Nation, wọ́n ní ká kí yín. Yorùbá Nation Kwara State, wọ́n ní ká kí yín. Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, wọ́n ní ká kí yín, ká ṣe yín pẹ̀lẹ́. Yorùbá Nation, wọ́n ní ká kí yín pẹ̀kú àtẹ̀mọ́ra. Yorùbá Nation la fẹ́, wọ́n ní ká kí yín kí yín, ká kí yín kí yín o. Ìfẹ́sowápọ̀ ọmọ Yorùbá ṣe pàtàkì, wọ́n ní ká kí yín bàmí òòṣà. Yorùbá Nation Prayer Team, wọ́n ní ká kí yín kí yín, ká kí yín o, àjíǹdára máa jẹ́ fún yín. Yorùbá Nation General, wọ́n ní ká kí yín kí yín. Àpapọ̀ akíkanjú ọmọ Yorùbá, wọ́n ní ká kí yín kí yín o. LICYN Yorùbá Nation, wọ́n ní ká kí yín. Akéde àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, wọ́n ní ká kí yín kí yín. Àpapọ̀ ọmọ Yorùbá ní Kwara, Ọmọ Yorùbá ní Libya, wọ́n ní ká kìyín kìyín. Bàmí òòṣà, wọ́n ní àìkú àmúmọ́ra, akú ọjọ́ 8 tí màmá wa tó dolóògbé, kọ́lọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation YSDM Media Publicity, wọ́n ní ká kíyín kíyín, wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́. Yorùbá gbọ́dọ̀ gbòmìnira, wọ́n ní ká kíyín kíyín. Yorùbá Standard Media, wọ́n ní ká kíyín. Olùṣàkóso àpapọ̀ ẹgbẹ́ ọmọ Oòduà, wọ́n ní ká kíyín kíyín. Àfàdúrà jagun ilẹ̀ Yorùbá, wọ́n ní ká kíyín. Àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, Yorùbá Stakeholder, wọ́n ní ká kíyín kíyín o. Yorùbá Women of Wisdom, wọ́n ní ká kíyín kíyín. Gbogbo wa pátápátá, wọ́n ní ká kíyín, ká ṣe yín pẹ̀lẹ́ o. Yorùbá Nation Global, wọ́n ní ká kíyín kíyín. Akọni Yorùbá Ìṣọ̀kan Ifọ̀, wọ́n ní ká kìyín. Yorùbá Nation Women, wọ́n ní ká kìyín kìyín. Gbogbo ọmọ Yorùbá Nation pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo wọn náà ní ká kìyín o. Gbogbo àwọn warriors wa pátápátá, everybody, wọ́n ní ká kìyín kìyín. Ẹ mọ̀ wípé gbogbo wa náà kọ́ la ní oore ọ̀fẹ́ láti pè yín, láti rí yín bá sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀yin nìkan kọ́ lẹ wà o. Wọ́n ní gbogbo wa pátápátá la dúró tì yín o. Wọ́n ní òkú màmá kò ní ṣẹ̀rù bà yín o. Tọ́ mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù àjíire bí, gbogbo ládéládé nílẹ̀ Yorùbá ní ká kí yín. Gbogbo lóyè lóyè, wọ́n ní ká kí yín o. Gbogbo lọ́balọ́ba, wọ́n ní a kí yín. Ọmọdé ilẹ̀ Yorùbá, àgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní ká kí yín kí yín. Wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́. Wọ́n ní ẹkú àmúmọ́ra, wọ́n ní ẹkú àtẹ̀mọ́ra. Wọ́n ní akọni kì í ṣojo. Wọ́n ní bàbá, àmọ́ situation tẹ́ wà bẹ́ẹ̀ lanu sọ̀rọ̀, àmọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ọlọ́run nìkan ló bá wa dúró tì yín, yóò sì máa dúró tì yín títí dé òpin. Ìmísí Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Èyí tí màmá wa lọ yìí, lórúkọ Jésù, ẹ̀rù ò ní bà yín, kò ní kẹ̀yìn nìkan. Ẹ ní ní kó aya, aya kọ́kọ́ ò ní kú mọ́ yín lórí, àwọn ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, ẹbí yín ò ní dàrú, iṣẹ́ yín ò ní bàjẹ́, ayé yín ò ní bàjẹ́. Gbogbo wa pátápátá ta dẹ̀ dúró pátápátá, a kú àdúró tí o, a kú kó lè dá tí gbogbo wa náà jọ ń bá kiri. Tó má gbàgbé, ìwọ olùgbọ́ mi, Yorùbá Nation yìí náà sì ni o, kò tí ì sí nǹkan míì àní láti A to Z lọ́dọ̀ tèmi dára. Yorùbá Nation ni. Ìwọ ńkọ́? Ìwọ ńkọ́? Jókòó. Kì í ṣe pé à ń force ẹnì kankan. Àrùn ojú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í ṣe àrùn inú. Ohun tí gbogbo wa jọ fojú rí tá à ń feel ni, both home and abroad. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ó kàn yín ju àwa tá wà l'abroad lọ, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo wa ló jọ kàn, gbogbo wa jọ ní kíní ìjọ mú, àbí kò yé wa báyìí? Kí ló fẹ́? Jókòó kó wo situation Nàìjíríà. Ǹjẹ́ orí future nínú Nàìjíríà bí? Tó bá sì ń rò wípé ìjọba èèyàn kan ló máa ṣe Nàìjíríà, population Nàìjíríà ti tóbi ju nǹkan tí ènìyàn kan lè ṣe. Àkọ́kọ́, religion, tí a ò bá fara fẹ̀sọ̀ balẹ̀, ká fi gbogbo ara balẹ̀, ká ṣe jẹ́jẹ́, ká gba ìfẹ́ láàyè, ọ̀ọ́ religion ti fẹ́ gbógun wọ ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ àgbà láàyè. Ọmọ ìyá kan náà ní gbogbo wa. Ẹ má jẹ́ kí àwọn ẹlẹ́sìn ọ̀hún àbí àwọn ará àjèjì mìíràn tí wọ́n ti darapọ̀ mọ́ wa, ẹ má jẹ́ kí wọ́n wá dá ìjà sáàrin wa. Ẹ jẹ́ àgbà ìfẹ́ láàyè. Kí là ń pè ní religion? Kí là ń pè ní ẹ̀sìn tí kò bá sí ìfẹ́? Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa ṣe ẹ̀sìn o. Tán mo sọ yìí, mo dúró ná. Ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin náà fi ẹ bá mi fi ohunkóhun tẹ bá mọ̀ tẹ lè kọ láti fi support Ìgbòho ní abẹ́ fídíò yìí, ẹ bá wa kọ. Ẹ sì bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì wá, gbogbo àwọn tá a jọ dúró ti Ìgbòho, gbogbo wa pátápátá. A kú iṣẹ́, a kú ara fẹ́ra kù ènìyàn. Òkú màmá ò ní dẹ́rù bẹ nìkan kan o. Lẹ́yìn òkú màmá, ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ, àánú Ọlọ́run á dúró, á padà gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni. Kí tó máa lọ, ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi subscribe sórí YouTube channel, ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò lè dá ṣe, mi ò lè dá ṣe láìsí ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin ìyá dára, bàbá dára káàkiri gbogbo àgbáyé o. Wà láìsí tí ìyá sin dára ò lè dá ṣe. Mo dúpẹ́ pẹ́ ẹ̀dá mi dá. Mo sì tún nídìí yín, mo nídìí yín gan ni lórí TikTok. A fẹ́ máa stream bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní a nídìí at least 1,000 followers. Ẹ̀yin tẹ́ bá tẹ́ nífẹ̀ẹ́ dára, mo nídìí yín o. Gbogbo ẹ̀ ni mo ti nídìí torí pé gbogbo everything wọ́n ti mo ṣẹ̀ tún bẹ̀rẹ̀ from the beginning ni. Ẹ ṣeun gan ni. Ẹ bá mi da ọwọ́ bò, ẹ bá mi lọ sí orí TikTok @yeyedara_global1 àbí yeyedara one, èyíkéyìí tó bá gbé jáde, ẹ bá mi follow ẹ. The same page náà ni, ẹ bá mi follow ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. God bless you. Àti ní àwọn fídíò kọ̀ọ̀kan síbẹ̀, ẹ lè lọ bá wa wò ó. God bless you. Ẹ má sì gbàgbé láti support wa náà lórí Facebook wa. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa like àwọn Facebook page wa méjèèjì, àti Yèyé Dára Kowé Kòkòkò àti Yèyé Dára Ọmọlúàbí wọn.
Bákan náà ni kẹ́ bá wa subscribe sórí YouTube channel wa. Yìí lè dá ṣe láìsí ìfọwọ́sowọ́pọ̀ yín. Gbogbo yín tẹ́ fàdúrà ṣọwọ́ ránṣẹ́ sí mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ ní dáṣe lé ayé o. Ẹ wọn ò ní fi yín pa àwọn òbí yín lẹ́kún o. Ẹ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ní mọ sàárè ọmọ o. Ẹ ní mọ sàárè ọkọ o. Ẹ ní mọ sàárè aya o. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá dára àti bàbá dára tẹ́ ẹ̀ ń pè mí, tí ẹ̀ ń fi àdúrà jagun fún mi. Ẹ ṣeun gan ni, mo mọ̀ lóore o. Àjọṣe wa á pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run alágbára á ṣaláàbò lórí gbogbo wa. Ikú ò ní gbà yín lọ́wọ́ mi, ikú náà ò ní gbà mí lọ́wọ́ yín. Àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you all. Ó ṣà Ìgbòho mọ̀ rẹ̀.
Ẹlẹgbẹ̀rún o. Wọ́n pè é bí ọlọ́gbọ́n wọ̀ ọ̀fà, ó yẹ bá ń pè é kórìí rẹ̀ dìde. Sunday o, Ìgbòho, Ìgbòho ṣá, Ìgbòho ògùn, ọmọ Òṣogun ṣogun, ọmọ Òṣogun ṣogun, ọmọ ajágilégbò ṣoògùn, ẹ̀kọ́ ẹ̀pọ̀nra jìgì oògùn dànù. Sunday Igboho, bẹ́tí rẹ̀ bá jẹ́ kí wọ́n má mọ̀ nìkan àwọn onípẹ̀rí àwọ̀. Ìgbòho ọmọ rẹ̀ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, ẹ̀rí ńlá ni àbórí gbogbo ẹkùn ábí kàkà ìjàláyà. Ìgbòho sùn sílẹ̀, ó tún bara rẹ̀ lẹ́rù. Àbí ṣòkòtò pọ́ṣù mẹ́fà nílé aláró, aláró ògùdọ̀ rẹ, bẹ́ẹ̀ sì ni ṣòkòtò ògùdọ̀ sọnù. Ìgbòho ọmọ Òṣogùn ṣẹ́gun o, ọmọ Òṣogùn ṣẹ́gun, ọmọ akẹ́kọ̀ọ́ òṣogùn, ògùn tí ò jẹ́.
Tó ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa pín ètò yìí káàkiri. Ẹ ṣeun o. Mo sọ, mo dúró ná.